Tinubu of Nigeria, you are a drug baron. Tinubu, stop killing Nigerians. Tinubu, stop killing Nigerians.
Help me, people, Nigerians, please help me. Please help me. Please help me. I need help. I need help. This is my entire house. They just came yesterday.
Drop all the money. Drop all the money.
Arákùnrin òṣìṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tí iléeṣẹ́ ọlọ́pàá gbòógì nílùú Onitsha ni wọ́n ní ojú ti ká mọ́ ò níbi tó ti ń gba owó lọ́wọ́ àwọn awakọ̀ lójú pópó. Wọ́n ní òṣìṣẹ́ ọlọ́pàá àgbà kan eléyìí tó ń lọ sílùú Awka, òun náà ló rí bí òṣìṣẹ́ ọlọ́pàá náà ṣe ń gba owó lọ́wọ́ àwọn awakọ̀, tí òṣìṣẹ́ ọlọ́pàá àgbà náà sì pàṣẹ fún un pé kó kó gbogbo owó ọwọ́ rẹ̀ kó kó sórí ọkọ̀ òun o. Fọ́nrán yìí òun náà ló ti wá di tọ́rọ́ fọ́nkálé lórí ayélujára, tí ọ̀pọ̀ àwọn ènìyàn sì ti ń fi èròǹgbà wọn hàn lórí ìṣẹ̀lẹ̀ náà. Bí àwọn ènìyàn kan ṣe ń gbé òṣùbà káre fún òṣìṣẹ́ ọlọ́pàá àgbà náà fún ìgbésẹ̀ eléyìí tó gbé, bẹ́ẹ̀ náà ni àwọn ènìyàn kan sọ wípé ṣé ìgbésẹ̀ tó òṣìṣẹ́ ọlọ́pàá àgbà náà gbé yìí, ṣé ó lè jẹ́ ojútùú títí láé sí ìwà kò tọ́ eléyìí táwọn òṣìṣẹ́ ọlọ́pàá ilé wa rawọ́ lé? Kí ni èròǹgbà tiyín lórí ìṣẹ̀lẹ̀ yìí?
Drop all the money. Drop all the money. Drop all the money. Yes. I'll be angry. Unless you don't want me to send to headquarters, just drop it first. I will know what to do. All of them here. Drop all of them. Drop all, all. All the money. Come like this. Drop all the money. Let me see you come like this. All the money. Drop it there. Yes. Drop all of them. Finish.
But why now?
Up to you.
But why? The police said you to collect money on the road. Your work is to prevent crime, understand? Not to collect money, not to tax this keke. It's not your duty to tax them. Your duty to prevent crime. This thing people do is not good. It's eyesore. It's eyesore. It's not good. Look at. It's not good.
Arábìnrin kan láti ìdílé Gbólóyè Ògúnpọ̀sẹ̀ ni ó ti ké gbàjarè síta lórí ayélujára tó sì ń béèrè fún ìrànlọ́wọ́. Ó ní bí òun ṣe wà yìí, òun kò ní ilé lórí mọ́ pẹ̀lú àwọn ọmọ òun, àwọn kò ní ilé kankan lórí mọ́. Ó ṣàlàyé wípé owó oṣù òṣìṣẹ́-fẹ̀yìntì ọkọ òun eléyìí tó ti dolóògbé tí òun gbà, òun náà ni òun fi kọ́ ilé náà o, tí ó sì ti ń súnmọ́ ọdún 2. Ó ní ṣàdédé ni àwọn ènìyàn kan wá bá òun tí wọ́n sì sọ di mímọ̀ pé àwọn ni àwọn ní ilẹ̀ tóun kọ́lé lé lórí o. Ó ní ká tó wí ká tó fọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní da ilé náà wó lulẹ̀ láì sọ fún òun tẹ́lẹ̀. Ó ní pé owó gọbọi ni òun fi kọ́lé yìí. Ó ní owó tóun fi kọ́lé, owó tó tó mílíọ̀nù 30 náírà, ₦30 million, òun náà ni òun fi kọ́ ilé náà. Bákan náà ni ó ní opó ni òun o, tóun kò sí níbì kankan tóun fẹ́ lọ, òun àtàwọn ọmọ òun o, àwọn ò níbi táwọn fẹ́ lọ o. Ní báyìí, arábìnrin náà ti wá ké gbàjarè síta fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n ràn òun lọ́wọ́ o lórí ìṣẹ̀lẹ̀ náà. Ní báyìí, ẹ jẹ́ kí a lọ wo fọ́nrán náà.
Me, Lord, help me, people, Nigerians, please help me. Please help me. Please help me. I need help. I need help. This is my entire house. They just came yesterday and they broke it. I need justice. I need justice.
Ṣáájú ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè, ti fi ojú ọ̀nà Ìdí-Àpẹ́ àti Àkóbọ̀ sí Ọlọ́rundá nílùú Ìbàdàn sórí alákòóso olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, láti fi bu ọlá fún un lásìkò ìṣọ̀kan òṣèlú láàrin àwọn olórí méjèèjì, tó sì ní orúkọ ojú òpópónà náà yóò máa jẹ́ Ojú-ọ̀nà Nyesom Wike. Ní báyìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé eégún Ṣèyí Mákindè tó lóun ò jó tẹ́lẹ̀, ó ti lóun ò jó mọ́ o, léyìí tó túmọ̀ sí wípé ó ti yí ọ̀rọ̀ rẹ̀ padà. Ó ní a kò ní í fi àwọn òpópónà náà sọrí Nyesom Wike mọ́ o. Ní báyìí, ó ti fi sọrí olórí àlùfáà Archbishop Ayọ̀ Ládìgbòlù.
Láti fi bu ọlá fún àgbà àlùfáà náà pẹ̀lú àjọṣepọ̀ rẹ̀ tó jinlẹ̀ sílùú Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Bó tilẹ̀ jẹ́ wípé kò tíì sálàyé kíkún lórí àyípadà orúkọ òpópónà náà, ṣùgbọ́n ìgbésẹ̀ yìí òun náà ló ti wá ń fa ìjíròrò láàrin àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn olóṣèlú. Fọ́nrán eléyìí òun náà la máa fi káàdì ọ̀rọ̀ tó ń lọ wà nílẹ̀ fún tòní. Òun náà ló ń ṣàfihàn bí ó ṣe kù díẹ̀ kí wọ́n fọwọ́ òfin gbé bàbá kan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lónìí lórílẹ̀-èdè United Kingdom lásìkò tí ó gbé pátákó kan dání tó sì ń bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà tí ó ṣàbẹ̀wò sí Ọba Charles, tí ó sì ń pariwo pé elégbòogi olóró ni Ààrẹ Tinubu o, ìpè elégbòogi olóró ni o, ìpè kó tètè lọ́ọ́ dáhùn ẹ̀sùn gbígbé oògùn olóró eléyìí tí wọ́n fi kàn lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kó tó di wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá padà sọ fún bàbá náà pé bàbá, ẹ yẹra kúrò lọ́nà o, ẹ kúrò lójú òpópónà. Ní báyìí, ẹ jẹ́ kí a lọ wo fọ́nrán náà.
Kano, Tinubu is a drug baron. Which mandate do you want? We want Sowore for president. Tinubu, go and settle your drug case in America. Tinubu, go and settle your drug case in America. You are a drug baron. Tinubu of Nigeria, you are a drug baron. Tinubu of Nigeria, you are a drug baron. Tinubu, stop killing Nigerians. Tinubu, stop killing Nigerians.
Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin ṣe alábàápàdé ìkànnì yìí rèé, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, Yorùbá Connect Worldwide YCW. Ẹ bá wa like, kí ẹ sì bá wa fi èròǹgbà yín hàn sí abẹ́ comment section wa. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.